Àmóbi yìí mà láyà o, ilẹ̀ Lárúbáwá ló ń gbé egbòogi olóró lọ. Ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti gbígbé egbòogi olóró àti lílò rẹ̀ nílẹ̀ wa, National Drug Law Enforcement Agency, NDLEA, ní ọ̀gbẹ́ni Agu Evident Amobi, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó fẹ́ gbé egbòogi olóró lọ sílẹ̀ Lárúbáwá lọ́nà àìtọ́ wà báyìí tí wọ́n ti ń fọ̀rọ̀ pò ó nífun pọ̀. Egbòogi olóró kan tí wọ́n ń pè ní igbó ni Amobi fẹ́ dọ́gbọ́n gbé lọ sílùú Doha lórílẹ̀‐èdè Qatar lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2023 tó kọjá yìí, ṣùgbọ́n tọ́wọ́ àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún tẹ̀ ẹ́ ní pápá ọkọ̀ òfurufú Murtala Muhammed nílùú Èkó. Aláròye gbọ́ pé inú àpò oúnjẹ kan ni ọmọkùnrin náà tọ́jú ẹrù òfin ọ̀hún sí káwọn àjọ náà má bàa rí i. Alūkkóró fún àjọ ọ̀hún, ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 29 oṣù kejìlá ọdún tó kọjá yìí, sọ pé àwọn fi ọwọ́ òfin mú Amobi lásìkò tó fẹ́ wọkọ̀ bàálù tó máa gbé e lọ sórílẹ̀‐èdè Qatar. Ó ní díẹ̀ ló kù kó bọ́ mọ́ wa lọ́wọ́ o, wọ́n ti ń tò wọnú ọkọ̀ bàálù làbá pè é padà lórí ìlà tó wà, a ní kó lọ́ọ́ fi ẹrù rẹ̀ hàn wá. Ohun tó ń sọ ni pé àpò oúnjẹ kan lòún gbé lọ sílùú Doha lórílẹ̀‐èdè Qatar yìí, ṣùgbọ́n àwa pàápàá fà á kíkọ́rí pé àfi dandan ká yẹ ẹrù ẹ̀ wò dáadáa. Inú àpò oúnjẹ ọ̀hún ló kó egbògi olóró yìí sí. Àwáwí tó sọ fún wa ni pé òun fẹ́ lo owó ọjà tóun ń gbé lọ sílẹ̀ Lárúbáwá náà láti fi tán ìṣòro òun ni. Ó ní ọmọ mẹ́ta lòun bí tóun sì gbọ́dọ̀ san owó iléèwé wọn, àti pé lára owó ọjà tóun gbé lọ sórílẹ̀‐èdè náà lòun máa fi san owó ilé tóun gbé báyìí. Alūkkóró ní gbogbo ẹrù òfin ọwọ́ Amobi yìí làwọn ti gbà sílẹ̀, táwọn sì máa tó fojú òun fúnra ẹ̀ bá ilé ẹjọ́ lórí ohun tó ṣe yìí kó lè jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.